Koiki Media bring world closer to your doorstep. Èní ní ọjọ́ 18, that's 18, oṣù kọkànlá, 2021. So èní ní 20, èní ní 18, 2021, ní 11 2021. Mr. Koiki, aṣọ tẹ́ ní kí n gbà lọ́wọ́ ní Spark Rider eléyìí, bike rider yẹn, òun ní fìlà méjì ni. Aṣọ yẹn bóyá nǹkan bíi nine ló wà níbẹ̀ àbí nǹkan. So àwọn CD tí wọ́n kó pẹ̀lú ẹ̀ lélẹ̀, àwọn CD yẹn lélẹ̀. So mo lè fi sí